Níṣẹ́ ni ariwo mà tó bẹ́ sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára báyìí, tó sì jẹ́ pé gbajúmọ̀ òṣèrébìnrin ní Tóyìn Abraham Ajéwọlé, ẹni tó pè yàn mọ̀ sí Tóyìn Aimakhu tẹ́lẹ̀ tàbí ìyá rẹ̀, ó ní wọ́n máa ń gbógun tì lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé níṣẹ́ làwọn olólùfẹ́ gbajúmọ̀ òṣèrébìnrin ní Fúnkẹ́ Akíndélé ni wọ́n lọ ń sọ̀rọ̀ sí Tóyìn Aimakhu wípé ìlara wà lára ẹ̀ àti wípé kò fẹ́ràn Fúnkẹ́ Akíndélé rárá. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lórí àmì ẹ̀yẹ ìyẹn àwọ́ọ̀dù tí iléeṣẹ́ MultiChoice, ìyún tó ní tẹlifíṣàn tó ti máa ń ṣe àwọn eré orí tíátà, ìyún Africa Magic, ó ní wọ́n máa ṣe àwọ́ọ̀dù wọn ìyún lọ́jọ́ 11 oṣù karùn-ún tá a wà yìí, tí í ṣe ọjọ́ Àbámẹ́ta, ìyún ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, èyí tí wọ́n ń pè ní Africa Magic Viewers Choice Award Ceremony, tó sì jẹ́ pé gbọ̀ngàn gbajúmọ̀ ilé ìtura ní Èkó Hotel and Suites tó wà lágbègbè Victoria Island ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe é. Níbi ayẹyẹ náà ní àwọn òṣèré tíátà káàkiri Nàìjíríà àti káàkiri ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti fún wọn ní àmì ẹ̀yẹ lóríṣiríṣi, ṣùgbọ́n tó jẹ́ pé bí ògo Fúnkẹ́ Akíndélé bó ṣe tàn lọ́dún yìí tó, pàápàá fíìmù tó gbé jáde lọ́dún tó kọjá tó pè ní A Tribe Called Judah, tó jẹ́ pé kò sí fíìmù tó pa owó tó nínú ìtàn orílẹ̀-èdè yìí àti ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ Áfíríkà, níṣẹ́ ni wọ́n máa fún Fúnkẹ́ Akíndélé lámì ẹ̀yẹ kankan, èyí tó jẹ́ kó ya ọ̀pọ̀ àwọn èèyàn lẹ́nu, tí wọ́n sì ń sọ pé màgòmágó àti òjòrò wà nínú àmì ẹ̀yẹ náà. Ṣùgbọ́n bọ́pọ̀ àwọn gbajúmọ̀ òṣèré tíátà bá ṣe ń pàrọwà fún Fúnkẹ́ Akíndélé pé kó má ṣe bọkàn jẹ́, kó má jẹ́ kí kinní náà kó ìrẹ̀wẹ̀sì bá a, nítorí pé ó ṣe dáadáa, òkìkí ẹ̀ sì ń tàn gidigidi, àti pé àwọn ò mọ ìdí tó fi tí wọ́n fi fún un ní àmì ẹ̀yẹ kankan. Níṣẹ́ mà ní Tóyìn Aimakhu inú mà lọ kọ ọ̀rọ̀ ránṣẹ́ lórí ẹ̀rọ ayélujára sí olórí iléeṣẹ́ MultiChoice, èèyàn arábìnrin Bísọ́lá Tẹjúmọ́lá, tó sì ń kí i pé àmì ẹ̀yẹ náà ló dáa jù látìgbà tó ti ń ṣe lọ. Kódà Tóyìn Aimakhu tó kan sáárá sí ẹni tó gba àmì ẹ̀yẹ òṣèré tó dáńgájíá jù, èèyàn Kẹ́hìndé Bánkọ́lé, ó tó bẹ̀rẹ̀ sí ní máa yìn, tó bẹ̀rẹ̀ sí ní máa kan sáárá sí i, táwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé sì ń sọ pé ọmọbìnrin náà Fúnkẹ́ Akíndélé mọ̀mọ́ ló ń fọgbọ́n yẹ̀yẹ́, ló ń fọgbọ́n sọ̀rọ̀ sí i. Olóṣè wa jẹ́ pé àsìkò tí Fúnkẹ́ Akíndélé ò rí nǹkan kan gbà táwọn èèyàn ń bá a tó ń pàrọwà fún un pé kó mọ́kànlé, kó ṣọkọ ọkùnrin, òní Tóyìn Aimakhu wá ló ń kọ ọ̀rọ̀ wípé àmì ẹ̀yẹ náà ló ti dára jù nínú ètí iléeṣẹ́ MultiChoice tó ti ń fún àwọn èèyàn níbi àmì ẹ̀yẹ Africa Magic Viewers Choice Awards. Ṣá o, báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ sí Tóyìn Aimakhu tó, obìnrin náà kò tí ì fèsì o, kò tí ì fẹ́nikẹ́ni lésì, gèlè má wò bẹ́ẹ̀ ni ló dé sí wọn. Ṣùgbọ́n ẹ rántí pé láti bí ọdún díẹ̀ sẹ́yìn, orogún ìyẹn orogún òwò wà láàrin Tóyìn Aimakhu àti Fúnkẹ́ Akíndélé, táwọn méjèèjì kò gba tira wọn. Kódà tí Tóyìn Aimakhu tó fi ẹ̀sùn kan Fúnkẹ́ Akíndélé ńgbà tó gbé fíìmù kan jáde nígbà náà wípé Fúnkẹ́ Akíndélé lọ fún àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára kan lówó láti máa kọ nǹkan burúkú nípa fíìmù ọ̀hún láti fi bàjẹ́, tó sì jẹ́ pé látìgbà náà ìlànà àwọn méjèèjì ò ti gúnrégé kó tó di ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn tó parí ìjà náà, nígbà tí Tóyìn Aimakhu tó lọ kọ ọ̀rọ̀ láti fi yin Fúnkẹ́ Akíndélé àti Mercy Aigbe, èyí tó jẹ́ kí Fúnkẹ́ Akíndélé náà dá lóhùn tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ tí Tóyìn Aimakhu tó kọ nínú ọ̀sẹ̀ tí a wà yìí, ó tún ti ń da awuyewuye ńlá míì sílẹ̀ báyìí o.